Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ má fòyà, kẹ́ ẹ má jáyà. A ti ń gbáradì báyìí láti máa lọ sí rally Ọ̀ṣun State. Ẹ má bẹ̀rù o, ẹ má fòyà o. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ wá, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má dárìn níbikíbi tí àwọn location 9 dog tí wọ́n bá ka yín mọ́, ẹ dálẹ̀ ń bẹ̀. Ẹ má bẹ̀ anybody fa wàhálà, ẹ má lọ fa wàhálà. Ṣùgbọ́n tí wọ́n bá tọ́ yín, ẹ mú wọn lẹ̀ o. Àwa làwa sọ fún yín o, ẹ mú wọn lẹ̀ ń bẹ̀. Àwa ń bọ̀ báyìí, a ti ń gbáradì, à ń dúró de àwọn tó kù ká lè rìn níṣọ̀kan. Òun la sì fi wà ń bí báyìí báyìí, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà a máa tẹ̀lé ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀nà àwọn ìjọba location náà o, ẹ má wàá bá wa o. Tẹ́ ẹ bá wá bá wa, ẹ máa bá wa. Tẹ́ ẹ bá check ẹ, a máa balance ẹ fún yín o. Ẹ fa etí yín kẹ́ ẹ gbọ́ o. Ìwọ tó bá ṣayẹta fún, má gba ayẹta ẹ débi o. A máa wò ó, sàárà ni ẹ o, bóyá sójà ni ẹ, àbọ̀lọ́pàá, àtẹ̀yìn custom tẹ̀ ń ṣe rádaràda, ẹ má lọ ṣe wèrè wá o. Àwọ̀nù yín sìn, ẹ má ṣe wèrè wá o, ẹ má ṣe wèrè wá o. Àwa ń bọ̀. Tó bá dẹ̀ wù yín, ẹ lọ gọ sínú igbó. Ṣẹ́ gbọ́? Ẹ máa bá wa ń bẹ̀.
Òótọ́ náà sọ fún yín yẹn o. Òótọ́ náà sọ fún yín yẹn o. Ẹ má lọ jẹ́ tán o. Òótọ́ náà sọ fún yín yẹn wà láyé tàlá ànábì mọ́ máa gbọ́. Lẹ́yìn bá bí ànábì máa bẹ.
Kẹ́ lè mọ̀ pé àwọn èèyàn gan ti dúró, àwọn akọni ilẹ̀ Yorùbá, gbogbo wọn náà dúró tán yìí, wọ́n dúró tán. Wọ́n ní Yorùbá Nation yìí ó ti di ṣíṣe, a ti gbà á, a ti gba Yorùbá Nation o.
Wọ́n tọ́lọ́run ti sign sí ni, Ọlọ́run ti sign sí, ó ti approve ẹ̀.
Ó ti approve ẹ̀.
Ẹ jẹ́ nìyẹn.
Ọkùnṣẹ́ ẹgbẹ́ àwọn ọmọ àwọn akọni Yorùbá lẹ́yìn wo yìí o. Kò síbọn, kò sádà, kò sẹ́nìtìn bọ̀, ẹni bá gbé mú wá gé ni o.
Tọ́mú alamajọ lò.
Ṣe ti ń gbọ́? They are all prepared.
Wọ́n ní rògbò jáde ń bẹ̀ kó lẹ́lágbàdà mi àlọ́bí àbọ̀ wọn anábì inú àmì ọ̀yọ́. Òṣèlú àmàrà àgbà ọ̀làbílà àwọn àgọ̀ ìwà àfihàn. Ọkọ̀ bọ́ọ̀lù àwọn ẹbí pa ànábì ìmọ̀.
Bàbá.
Òṣèlú àwọn ọkọ̀ káfíńlá àkọ́lé ìlú.
Ẹ wá àdírẹ́sì àwọn èèyàn níbi tá à ń lọ, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Tọ́tọ́ kí yẹn three ló wà àbí?
Ẹ́.
Three ni àbí?
Seven làwọn èèyàn sábà máa ń lò, bọ̀ wọ́n sì máa change ẹ̀.
Because ká fi correct àwọn tó kù náà.
Nípa Ọ̀ṣun State rally, ibo là ń lọ?
Wọ́n tún ní seven làwọn.
Tí bọ̀bọ̀ yìí mọ̀ lélẹ̀.
Ìyá wa, kí lorúkọ tẹ̀yin and dẹ́gbàá yìí fẹ́ sọ real name ẹ táwọn èèyàn mọ̀ yín mọ́.
Máì tí bẹ̀rẹ̀ nísìnyí.
So àwọn èèyàn pp ẹ̀ ṣe pé àwọn èèyàn pp ẹ̀ pé ẹ lè rí anything lọ́wọ́ gbogbo wọn, bọ̀ wọ́n fẹ́ jẹ́ ọmọ Yorùbá for everybody ni o.
Ṣó ti yẹ bẹ́ẹ̀?
Ìyá wa, ibo lẹ́yìn ti wá ná káti ọ̀kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn.
Abẹ́òkúta lèmi ti wá. Orúkọ tèmi dẹ̀ ni Iron Lady, tí gbogbo èèyàn mọ̀ sí Iron Lady Ìgbòho, Ìgbòho Òòṣà.
Mo fẹ́ kẹ́ ẹ sọ, àwọn èèyàn sọ pé àwọn ọlọ́pàá DSS wọ́n yapa sí old garage, kí lẹ message wo lẹ ní fún wọn?
Èmi wò lọ́kàn pé irọ́ ló ń pa, irọ́ ló ń pa.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́yọ̀ọ́.
Irọ́ ló ń pa. Wọn ò lè, ẹ wo bí 300,000, wọn ò lè dá wa dúró. Ṣó ti yé? 300,000 gbogbo wọn, wọn ò lè dá wa dúró. Àwọn báwo? Ẹ béèrè mí ìjàre.
Ibo la wá ń lọ báyìí gan? Ibo la ń lọ?
Ọ̀ṣun State ni mega rally Ọ̀ṣun State.
Àwọn tẹ́rù ń bà, message wo lẹ ní fún wọn?
Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Kí lẹ fẹ́ bẹ̀rù fún? Ẹ má bẹ̀rù. Àwa tá a ṣáà ń ṣeré láti jọ ọjọ́ yìí, obìnrin lè mí, àìmọye obìnrin ẹgbẹ́ mi tó dẹ̀ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àìmọye àwọn ọkùnrin náà tó dẹ̀ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sí wàhálà. Gbogbo ọmọ kọ gbogbo ẹ̀yin tẹ́ bá ti
Ọ̀wọ̀ kan tiẹ̀ wà lára àwọn obìnrin tó yẹ pé tó bá kojú ọlọ́pàá, ọlọ́pàá kò tiẹ̀ ní kọ́kọ́ mọ̀ nǹkan tí ó ṣe ní. Kí ló ń ṣẹlẹ̀?
Ọlọ́pàá ò lè ọkọ̀ sí, ọlọ́pàá ò lè nà wá torí gbogbo ara wa ẹlẹgẹ́ ni. Tọ́lọ́pàá bá dìwà mú jù, á lè rope ẹ̀.
So ẹ gbàgbé ṣẹ́rí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá. Èmi ò sọmọ àlè omi ilẹ̀ sọ Fúlàní, ṣùgbọ́n gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dìde, ẹ máa bọ̀, ẹ wá pàdé wa. À ń bọ̀, à ń bọ̀ lọ́ṣun State. Ó dẹ̀ máa loud gan. Mega rally Ọ̀ṣun State ni. Ẹ ṣeun gan.
Kò sí wàhálà. Ẹ̀yìn, Ọ̀ṣun State rally, Yorùbá Nation ó ti dúró. Agbọ́ròyìn sì pa àwọn ọlọ́pàá DSS wọ́n ti wà ní Old Garage. Message wo lẹ ní fún wọn?
Kíní kan ni máa sọ fún gbogbo wa. This is the time that every Yoruba race, tí bá ní Yorùbá race, èyí tí ò ń ṣọmọ àlè bẹ̀, nítorí ẹ má jẹ́ ká tanra wa. Politicians are behind all this because they know fully well that the truth has been spoken to the world. So if we are now hearing the security reports that some members of OPC has been plotted along the road for peaceful rally protesters in line with the so-called Nigerian police, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn lágbàáyé, when will Yoruba learn? When will Yoruba hear to stay out of slavery? Is it not enough? How much could they have paid you? Does that money worth your life that you're on the road to stop simple agitators who are fighting for their freedom? Owó tó fún ẹ lẹ́nìí kò lè tẹ̀sẹ̀ ọmọ ẹ o, kò lè tẹ̀sẹ̀ ọmọ ọmọ ẹ, because Nàìjíríà tó ń wò yẹn, gbèsè tó jẹ́lẹ̀ lórí ọmọ ẹ, ọmọ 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 ẹ, your great grandchildren are going to reap from that debt. So if you are on the road today based on one politician putting you there, bèlọ́wọ́ rẹ pé, are you not killing your own race? Can you see the survival of that race? Ṣùgbọ́n kíní kan ni máa sọ fún ẹ, ìwọ tó wà lọ́nà yẹn, kò ṣe ọlọ́pàá, kò ṣe DSS, kò ṣe Fúlàní, ṣùgbọ́n èmi ò nígbàgbọ́ pé ọmọ OPC wà níbẹ̀ yẹn o. I don't believe it. I will never be a part believing that members of OPC have been plotted on that place, because Nigerian television, their Nigerian television is full of rumor, propagandists. That is what Nigeria is known for, because we live in a scam country. So if somebody is telling me now that somebody is there as OPC, a jẹ́ pé ìka mẹ́ta jọ́ kìíní àná tí èmi àti ẹ ṣe fún President Ọ̀túnba Gani Adams, Oòduà Ààrẹ Ọ̀nà Kakanfò, a jẹ́ pé ilẹ̀ ló fẹ́ fi dà, nítorí pé Maare has spoken and he has said he's ready to follow up with what we Yoruba want. So wọ́n mú àlẹ́ Yorùbá yẹn, wọ́n mú mọ̀ pé ó ṣe OPC o, nítorí pé tó bá jẹ́ OPC, tó bá dúró sọ́nà yẹn, ilẹ̀ tèmi àti ẹ̀ mu, ilẹ̀ yẹn máa pa ẹ̀ka tó sọ̀nà yẹn.
Àṣẹ, ó ti dàṣẹ.
Bàbá, ẹ̀yin súnmọ́ bí.
Ọ̀run ti gbà á.
Kí ni àmọ̀ràn wo lẹ ní fáwọn ìjọba location 419 tó jẹ́ ọmọ Yorùbá?
Ẹ ṣeun gan. Orúkọ tèmi ni Comrade Omeyo. Àmọ̀ràn tí máa fún gbogbo àwọn ìjọba location 419 ni pé let my people go. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá máa lọ jẹ́jẹ́, àjẹbẹ́ ká má lọ di virus yín lọ́rùn, because why ni pé àwa gangan ní ọmọ aládé, ọmọ aládé òde lè máa ṣe bí ẹrú. We are not a coward. Tó bá sọ wípé àwọn ọmọ Yorùbá wọn fẹ́ jagun, ọ̀rọ̀ lọ́kàn ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ ó lágbára, ó dẹ̀ ní ọgbọ́n, ó ní ọgbọ́n, dẹ̀ nímọ̀. So àmọ̀ràn tí máa fún gbogbo ẹ̀yin ìjọba location 419 ni pé ẹ jẹ́ káwa ọmọ Yorùbá nation ká máa lọ, ẹ jẹ́ káwa ọmọ Odùduwà ká máa lọ. Ilé ti yá, ìta ṣẹrú ó ti tó gẹ́ nínú oko location 419 tá à ń pè ní Nàìjíríà. Nǹkan tí máa sọ nìyẹn.
Bàbá, àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọlọ́pàá, tó jẹ́ sójà, tó jẹ́ DSS, tí wọ́n sì ń ránṣẹ́ sáwọn ọmọ ìyá wọn?
Àwa ti sọ fún àwọn ọmọ wa, tí àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, àwọn àràbátán wa, àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá, èyí tó wà nínú Nigerian soldier, police, navy, DSS, SSS, any force, air force at all, ipe ẹ resign kẹ́ máa bọ̀ nlé, ẹ resign kẹ́ máa bọ̀ nlé. We are not bandits. Àwa Yorùbá àkàwé, a kì í ṣe màálù, àdẹ̀ kì í ṣe ẹranko. Àwa kàwé, alọ́gbọ́n. So nítorí alọ́gbọ́n yẹn lẹ̀ ṣe rí wa ká máa kóbọ̀ kiri, ká sọ pé à ń mú àdá, à ń mú ọkọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ, ó ń de ìbọn mọ́ àwọn èèyàn tí wọ́n níbọn lọ́wọ́, ó ń di ìbọn wọn mọ́ wọn lọ́wọ́, wọn ò lè ṣe nǹkan kan fún wa. We are going on peaceful rally, so invariably we are not carrying gun, we are not bandits. But every one of you that you have a soldier, you have a police, you have a navy, air force, let tell them, employ them to go and resign, because wọ́n bá kọjú sí wa, kọjú sí wọn, ọba yìnbọn sí wa, àwa pa wọn dànù ni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Bàbá.
Àníbá ní tó jù bọ́n lọ.
Mo sì tún rí lẹ́kẹ̀ẹ́ náà, mo rí gbogbo ẹ̀ bọ̀, mo rí pé àwọn ọmọ, àwọn ọkùnrin dúró káwọn lè mọ́ gbadà, kán mọ́ gbé bọn, kán mọ́ gbé gbogbo ẹ̀, wọ́n ti dúró tán. 21,000 Fúlàní ò lè dá wọn lè dúró lójú ọ̀nà. Àmọ́ ó lẹ́ní fáwọn Fúlàní tó sì wà lórí ilẹ̀ yìí, tó sì ń ṣe burúkú lórí ilẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ àṣẹ sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò mí lórí afẹ́fẹ́ yìí, àkọ́kọ́ mo kí yín dáadáa. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá tá à ń sọ lọ́wọ́ yìí náà ni, àti Fúlàní o, àti olóṣèlú o, àti àwọn tí wọ́n rán níṣẹ́ ẹrú tí wọ́n ò fi ọmọ jẹ làwa ń bá sọ̀rọ̀ wípé kẹ́ lọ sọ agbéjẹ́ mọ́wọ́, because èmi ò ní sòyìnbó. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ní tiwa. Màá sọ Yorùbá, màá sọ Ìjẹ̀bú sódà gbogbo ẹ̀yin ọmọ Rẹ́mọ ẹ máa gbọ́ dáadáa. Gbogbo ẹ̀yin dájẹ́ ọmọ Yorùbá lápapọ̀, ẹ máa lè gbọ́ ohun ẹnu mi. Nígbà táwa ń school, tá a bá sọ Yorùbá, wá ní "We are speaking vernacular", láì mọ̀ pé òyìnbó yẹn gangan ló yẹ kó máa nà wá fún pé "I speak in vernacular." Ẹ̀yin èèyàn wa, ẹ lọ bá gbogbo àwọn èèyàn yín tó ń ṣiṣẹ́ ìjọba sọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ nípa ètò ààbò, kí wọ́n lọ kọ̀wé ìfiṣẹ́ sílẹ̀, kí wọ́n tètè darapọ̀ mọ́ ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá, torí pé tí wọ́n bá ṣe pa lẹ́ẹ̀kan, wọ́n máa gbọ́ pàpàpà.
Ẹ ṣé gan, bàbá.
Àní sọ ju bẹ́ẹ̀ lọ. À ń lọ fún peaceful rally láàárọ̀ yìí ní Òṣogbo Òròkì. Àwa ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin agbófinró, ọlọ́pàá, sójà, gbogbo ẹ̀yin tó ń rán níṣẹ́ ẹrú, ẹ fi tọmọ jẹ.
Ẹ̀sìn ẹ̀dọ̀. Kán sí ẹ̀dọ̀.
Ẹ rọra Àníkẹ́ má wá síbi tá a ti ń ṣe nǹkan, ẹ̀yin náà ẹ wòran, kẹ́ support wa.
Kí ni àmọ̀ràn yín tẹ̀yìn fún gbogbo ọmọ Yorùbá tó jẹ́ Christian lápapọ̀?
Ẹ ṣé, olóòtú. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá nílé lóko, níbi tí gbogbo wà lókè òkun, ẹ̀yin gbogbo ọmọ Yorùbá, ọmọ Odùduwà ní ibi gbogbo tí a wà. Èní ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2021. Èní jẹ́ ọjọ́ tá a ti yà sọ́tọ̀ láti lọ fi ẹ̀dùnnú wa wọ̀n ní Ọ̀ṣun State fún gbogbo àgbáyé, ní Òṣogbo, Ọ̀ṣun State, fún gbogbo àgbáyé, all the community, international community, láti jẹ́ kó mọ̀ pé Yorùbá nation, Yorùbá country, a fẹ́ kúrò ní ìlú locational Nàìjíríà abẹ́ ìjọba amúnisìn. So a fẹ́ dá dúró. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo tí Ọlọ́run fún wa, ó tó láti pé ká dá dúró. So gẹ́gẹ́ bí onígbàgbọ́ tá a dẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè yẹn, àwa náà ò gbọ́dọ̀ fi sẹ́yìn rárá, a gbọ́dọ̀ kópa, ká gbá front. So torí a dá wa láti sin Ọlọ́run àti láti sin orílẹ̀-èdè wa. So ó jẹ́ nǹkan tó tọ́nà, tó bá Bíbélì mu, pé kí tí nǹkan bá ti ń rí rúdurùdu báyìí, tó ń dàrú báyìí, in fact, tá a bá wò látìgbà àtijọ́ wá, tí nǹkan bá ti ń dàrú báyìí, wọ́n á gbé tọ̀ wòlíì lọ, wọ́n á gbé tọ̀ àwọn pásítọ̀ lọ láti wò ó, wọ́n á dẹ̀ tọ́ wọn sọ́nà. Tẹ́ bá ka Bíbélì dáadáa, ẹ rí tọ́lọ́ máa máa rán àwọn wòlíì pé kán jáde, kán sọ̀rọ̀, kán lọ kígbe ládùúgbò, ní street, pé nǹkan báyìí olóhùn Olúwa á ṣe, lòun Olúwa fẹ́ ṣe, torí nǹkan tó ń ṣe, torí ìwà ìbàjẹ́ tó wù. So a gbọ́dọ̀ fẹ́ kù ká máa sọ pé a sá sẹ́yìn rárá rárá. We must come and let the whole world know that we are part. So a dẹ̀ rí wípé a ti ń sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, a rí wípé Ní location náà tá a wà, àwọn body Kìrìsìtẹ́nì wà, ṣùgbọ́n they refuse to come out and fight and speak for us. So ní ìdí èyí, bí gbogbo ẹ̀ ṣe wá ń lọ náà, lọ́lọ́run ti gbé Yorùbá Nation Christian Association kalẹ̀, YORNCA, fún wa. So a jẹ́ YORNCA jẹ́ agbẹnusọ gbogbo onígbàgbọ́ àti ìjọ tó ń bẹ ní ilẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Yorùbá là ń sọ o. Mo sọ fún wa pé Yorùbá land là ń sọ o, a sọ Nàìjíríà land o. Ẹ jẹ́ kí Nàìjíríà land wá filẹ̀ wọ̀n wá kárí. À ń sọ̀rọ̀ nípa Yorùbá land, ọmọ ilẹ̀ Yorùbá. So gbogbo pásítọ̀, gbogbo Christian tó wà nílẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ jáde náà. Tẹ́ bá wá rí ẹni nínú wa tó sọ pé nǹkan tá à ń ṣe yìí kò tọ́nà, kó wá ṣe show, kó sọ fún gbogbo orílẹ̀-èdè Yorùbá, ọmọ Yorùbá, pé ìjọba báyìí báyìí, òun pásítọ̀ báyìí báyìí, òun sọwọ́ sí o. Mo gbàgbọ́ pé irú ẹni bẹ́ẹ̀, wọ́n á sàmì sí lára, wọ́n á máàkì ẹ̀, wọ́n á mọ̀ pé ẹni báyìí o ló sọ pé òun ò fọwọ́ sí o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, YORNCA, à ń gbẹnu gbogbo ìjọ àti Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá pé we are part of Yorùbá Nation. A wà lẹ́yìn bàbá wa Akíntóyè, a wà lẹ́yìn bàbá wa Chief Sunday Igboho. À ń gbàdúrà fún wọn. A gbàdúrà yẹn lánàá, a tún máa gbà á. So gẹ́gẹ́ bí ẹ̀ka body Kìrìsìtẹ́nì, à ń lọ láti lọ sí Ọ̀ṣun State lẹ́nìí sí lóṣogbo láti sọ fún gbogbo àwọn èèyàn pé àwa náà wà nípa kíní tá à ń ṣe. So mo gbàdúrà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ojú òní tì yín, ẹ kóró èkó délé. Abẹ́ yín èèyàn wa tó wà ní abroad, ní diaspora, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀síwájú bẹ́ẹ̀ ṣe ń bá wa kọ̀wé yẹn, bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ sí ibi tó yẹ kẹ́ ẹ lọ, kí ìrìn àjò yìí kó lè yá kánkán. Mo gbàdúrà, ojú òní tì wá. Àwọn bàbá wa kan wọ́n sọ ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ fẹ́ ká mo fẹ́ bring ọ̀rọ̀ yẹn yìí. So gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ má ní negative mind pé bóyá ó máa ń pẹ́ kán tó rí òmìnira gbà. Bàbá wa kan wà, máa forúkọ bò láṣìírí, wọ́n máa ń sọ̀rọ̀ kan ní pé ṣó easy bẹ́yẹn. Àánú fẹ́ fọhùn fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí, àánú dẹ̀ máa fọhùn. So nǹkan tí àánú máa ń ṣe ni pé nǹkan tí ó yẹ kó gba bí 20 ọdún, àánú máa ń fast track ẹ̀. So mercy will speak for us and we are going to come out. Tó jẹ́ pé ìròyìn á kárí gbogbo àgbáyé pé àwọn tó ń ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bí ọdún 2 pẹ̀lú àwọn tó ti bẹ̀rẹ̀ bí ọdún mélòó kan, Ọlọ́run dẹ̀ gba gbogbo wọn papọ̀. So Olúwa yóò gbà wá o, in Jesus' name. Ẹ ṣé.
Thank you. So ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, Yorùbá Nation náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.